Wọ́n pé odù yìí ní odù òtúra méjì. Tẹ́ bá kó one, wọ́n fa two, wọ́n fa one one, yóò jẹ́ márùn. Tápè ní wákàtí 5. Bàtí mo tún sọ yẹn wọ́n sọ pé bí òun ni mo ṣe mọ̀ pé wákàtí 5, ó ní bí wọ́n ṣe kí fáì, ó fi hàn pé irú ni wọ́n fẹ́ kí. Bó ní ifá bá wá fẹ́ kí ifá, yóò ní awọ àjíkí lawọ àjíkí, awọ àjígẹ̀ lawọ àjígẹ̀. Ọwọ́ ní awọ méjèèjì ló lè mú ilé ayé gúnrẹ́gẹ́.
Allah.
Bàbá jíṣẹ́ ayé tá a sìn Òdùmarè.
Allah.
Àwọ̀ ọwọ́ ẹni fíní, ayọ̀ ẹni fíní, abójú ẹni fíní, awakọ̀ ẹni fíní, awọ gbogbo ara ẹni fíní fíní. Awọ gbogbo ara ẹni fíní fíní nítorí Èdùmàrè wọ́n kì í gbé inú ẹ̀gbin, wọ́n gbé inú òkùnkùn ló ti fá fún afá kẹrẹ̀jẹ tó wé láwa ní karabata tí wọ́n fẹ́ léèrè pé ń bò ló ń lọ, ó ló ń lọ sí mọ́sálásí. Wọ́n ní tó bá dé mọ́sálásí kí ló máa ṣe? Ó ní tó bá dé mọ́sálásí wọ́n máa sọ̀rọ̀ kábàkábà, ọ̀rọ̀ kàbàkàbà pé Allahu akíbárò, Allahu kábàkábà, Allahu nasara alákàsàrà kọ̀ ọ̀dánà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi wa salamun ala ibadihi alladhina istafa.
الحمد لله والسلام على عباده الذين اصطفى.
Allahu khairu.
الله خير عما يشركون.
Alhamdulillahi.
الحمد لله.
Ẹ jẹ́ kí a dá ọpẹ́ fún Ọlọ́run Ọba.
الحمد لله. الحمد لله والسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
Ẹni tí Ọlọ́run bá ṣe ọrẹ fún kó sọ pé alhamdulillahi.
الحمد لله.
Ọrẹ ńlá ní látọ̀dọ̀ Ọlọ́run. Kéèyàn á gbé àníyàn pé tó bá dọjọ́ báyìí, màá ṣe nǹkan báyìí. Kọ́lọ́run wá fún un lọ́jọ́ náà, kó wà láyè, kó wà láyé, kó tún wà lálàáfíà. Ó tún wá dọjọ́ náà, òjò bẹ̀rẹ̀ lágo 7, kó dá lágo 3 ọ̀sán.
الحمد لله.
Àwọn àmì àsìkò, àwọn àmì téèyàn fi mọ̀ pàtẹ́ ní Ọlọ́run bá ń ṣe nǹkan kì í rí ìdíwọ́, torí pé yóò ti síwájú bẹ Ọlọ́run sí pé ọjọ́ báyìí Ọlọ́run mo fẹ́ kó fún mi lọ́jọ́ báyìí, Ọlọ́run sì yọ̀ǹdọ́jọ́ náà. Ọlọ́run tó wá yọ̀ǹdọ́jọ́ ní fún wa ọpẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Wàsálàm.
وسلام على عباده الذين اصطفى.
Kí aláfíà Ọlọ́run kó máa bá àwọn ẹrú sí Ọlọ́run, àwọn tọ́lọ́run ti sàlẹ̀sà. Gbogbo tí jẹ́ mùsùlùmí lẹ́ní ẹ̀sà lọ́dọ̀ Ọlọ́run. Ọjọ́ tá Ànábì Ibrahim ti sọ fún àwọn ọmọ ẹgbẹ́ inna Allaha astafa lakum dinakum, pé Ọlọ́run ti sa ẹ̀sìn lẹ́sà, gbogbo mùsùlùmí ti dẹ lẹ́sà jọ náà. Ṣùgbọ́n àwọn kan wá tún jẹ́ lẹ́sà ju àwọn kan lọ níwájú Ọlọ́run. Bí àwọn tá a fẹ́ máa dárúkọ wọn, ó bẹ̀rẹ̀ lórí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni tí ó yọ ẹ̀mí rẹ kúrò nínú òkùnkùn. Ànábì ló yọ wá kúrò nínú òkùnkùn.
صلى الله عليه وسلم.
Ànábì ló yẹ ká mọ̀ pé Ọlọ́run lẹ̀ dá ń sìn. Ànábì ló yẹ ká mọ̀ pé irun nìyà ń kí tí fi ń ṣe Ọlọ́run, kì í ṣàtẹ́wọ́, kì í ṣe ìjó. Ànábì ló yẹ ká mọ̀ bẹ́ẹ̀.
صلى الله عليه وسلم.
Ànábì ló yẹ ká mọ̀ pé èèyàn ń wá ayé, èèyàn kì í wá ayé síwájú ọ̀run, èèyàn máa ń wá ọ̀run ni Ọlọ́run ó wá fa ayé kú fún ẹ̀dá.
الحمد لله.
Ànábì ló yẹ ká mọ̀ torí gbogbo àwọn ẹ̀sìn tó kù lónìí, you will not be the same. Ẹ lọ́la, ẹ ṣe gbá, ẹ ṣàwọ́, àìsàn lè ṣe ní wọ́n preach, wọn ò preach àlùkìyámọ̀ wọn. Ànábì ló yẹ ká mọ̀ pé bí èèyàn bá rí ayé ṣe tí ó bá rí ọ̀run ṣe, ó sí ayé wà ní. Ànábì ló yẹ ká mọ̀ bẹ́ẹ̀.
صلى الله عليه وسلم.
Ìgbà tí Ànábì wa ń lọ, ọwọ́ afẹ́ àwọn kan ilẹ̀ tápẹ́ láwọn àfa ọlọ́wọ́ ní al-ulama warasatul anbiya.
الأنبياء.
Àwọn tó máa jẹ́ àwọn àfa, àfa akọ̀ lórí ilẹ̀. Àwọn tí ń fà á pẹ̀lú Ọlọ́run wà, àwọn tí ń fà á pẹ̀lú èṣù wà. Gbogbo wọn náà wọ́n jọ ń fà á náà ni.
Allah.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Kíkí sálámà yìí, ó ń bẹ nínú oore tọ́lọ́run ṣe fún Islam tí ò sí nínú ẹ̀sìn míì. Kò sí àwọn ẹlẹ́sìn tó ní bí wọ́n ṣe lè kíra wọn bí wọ́n bá pàdé ra wọn, kò sí. Àwọn àṣàlẹ̀ ní kí ayọ̀ ni o, ayọ̀ ní èdè Yorùbá ni. Ẹ bá dé ilẹ̀ Haúsá tẹ́ ní ayọ̀ ni ọ̀wọ́n ní mẹ́ni ní ayọ̀ kúlóńkúló ayọ̀ mẹ́ni ní ayọ̀ nígbà tí ayọ̀ wà àti yọ sọ fún un. Bọ́ bá dé ilẹ̀ Ìgbò, ẹ ní sọ pé ayọ̀ ni o, torí Ìgbò mọ̀ tí ń jẹ́ ayọ̀ ni o. Láàrin ayọ̀ yìí ni láàrin àwọn àṣẹlẹ̀ nìkan ní bẹ, kò sí nínú ẹ̀sìn míì nínú Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n sálámà yìí, gbogbo èdè ló ní bí wọ́n ṣe ń kíra wọn bí wọ́n bá pàdé ra wọn. Lọ́dọ̀ tiwa nílẹ̀ Ìgbò, bàbá jí láàárọ̀ tápàdé èèyàn, àá kí èèyàn ìfọláṣí.
Fọláṣí.
Tàbí ká kí jáàmù òtútù.
Jáàmù tútù.
Òtútù ní jẹ́ àárọ̀ lédè Ìgbò.
Allah akbar.
Kì í ṣe good morning, òyìnbó ló ní good morning. Ìgbò tí ń kí good morning, ọ̀làjú ló fà á. Ọwọ́ àlọ́ yá good morning lọ́wọ́ òyìnbó tó kí good morning, tí ò sì mọ̀ pé òyìnbó ò ronú kó tó gbé good morning kalẹ̀. Ìyàn ò jẹun lálẹ́ àná, kò rí tí yóò jẹ, kò ní kọ́bọ̀ lápò ilẹ̀ mọ́, ó jókòó lẹ́nu ọ̀nà ń ronú. Ìwọ wá ń kọjá lọ ní good morning. Ṣé àárọ̀ ọjọ́ náà dá? Èèyàn jí láago 6:30, ọ̀ ń sá pé kó ní gbèsè má bá lé láago 7. Ó ń sá lọ, kò rántí sílẹ̀kùn, ń sá lọ, ọkọ̀ ọ̀bálẹ̀ lẹ́bàá pàdé ní ti ń sá lọ lẹ́ni good morning ma.
Bad morning.
Òyìnbó tó gbé good morning kalẹ̀, àwọn kan ò lò ìlákàyè sí. Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, wọn ò kíyàn pé an kwana lafiya, an tashi lafiya, ina kwananka. Yorùbá ló bẹ̀rù ikú jù. Gbogbo kíkí Yorùbá pátá, ìkú ló parí ẹ̀.
Allahu akbar.
Ọba níyàn láàárọ̀, wọn á ní ó kú láàárọ̀. Borí bá yọ olú ẹ̀ láàárọ̀, wọn bá rí lọ́sàn-án, wọn á ní yóò kú lọ́sàn-án.
Allah.
Borí bá tó bá ṣe bí òkú lọ́sàn-án, wọn bá tún rí lálẹ́, wọn á ní yóò kú alẹ́.
Allahu akbar.
Wọn pàdé lọ́nà, yóò kú ọ̀nà. Wọn pàdé inú ọkọ̀, yóò kú sínú ọkọ̀. Ó dé inú ọkọ̀, yóò kú oko náà ni.
Oògùn ẹ̀mí gbógun.
Gbogbo mi tí wọn bá rí kọ́sà kú tí wọn mú sí tọkọ̀ wa. Ọlọ́wọ́ wá wòye pé ìfọláṣí kò bá ti Yorùbá mu, ina kwana kò bá ti Ìgbò mu, then good morning kò bá tẹ àgọ́ àrọ̀ àgọ́ àrọ̀ mu. Ọlọ́run wá fún rẹ̀ pé kíkọ́ kalẹ̀ pé ẹ máa kíra yín pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Lára topic tí wọ́n fún mi ni mo ń bá lọ yìí o, èyí tó bá ń fi làákàyè gbé. Torí pé wọ́n ní topic tí wọ́n fún mi ní pé ẹ̀sìn Islam ẹ̀sìn òdodo ni. Yorùbá ní ọbẹ̀ látẹ̀ fi ojú la fi mú ọbẹ̀ tó ṣe kí ni tó dùn. Ẹ bá ti rí pé ọbẹ̀ léyìí epo ọ̀tọ̀ omi ọ̀tọ̀, ẹ ti mọ̀ pé kò lè ṣe é jẹ. Ẹ wá wo tọ́lọ́run fọwọ́ ara ẹ̀ gbé kalẹ̀ kíkì bẹ́ẹ̀ bá kí i láàárọ̀ dédé, ẹ kí i nínú ilé dédé, ẹ kí i nínú ọjà dédé, ẹ kí i nínú ọkọ̀ dédé.
Ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 5. Jésù wí fún wa pé ilékílé tí ẹ̀yin bá wọ̀, kí ẹ̀yin wí pé àlàáfíà fún ilé yìí. Tí ọmọ àlàáfíà bá wà níbẹ̀, àlàáfíà yín yóò bá lè. Ṣùgbọ́n tí kò bá sí, àlàáfíà yín yóò padà sí ọ̀dọ̀ yín.
Nínú Bíbélì, ntọ́lọ́run ní ká máa kíra wa náà ní asalamu alaikum. In the book of Luke chapter 10 verse 5, Bíbélì ní nílékílé tẹ́ bá fẹ́ wọ̀,
Kí ẹ̀yin wí fún wa pé àlàáfíà fún ilé yìí.
ẹ kọ́kọ́ sọ fún wa pé Asalamu alaikum.
Tí ọmọ àlàáfíà bá wà níbẹ̀,
Tó bá jẹ́ pé ọmọ àlàáfíà ti ń jẹ́ Ìsìlámù, Ìsìlámù lẹ̀sìn àlàáfíà. Tó bá jẹ́ pé ọmọ àlàáfíà wà nínú ilé yẹn,
àlàáfíà yín yóò bà lè.
Àsálàm tẹ́ kí yẹn nígbà tẹ́ ti sọ pé àlékún kọ́ balẹ̀ yóò balẹ̀.
Ṣùgbọ́n tí kò bá sí,
Tí ó bá wá sí ọmọ Islam bẹ́ẹ̀,
àlàáfíà yín yóò padà sí ọ̀dọ̀ yín.
Àwọn màláíkà ni wọ́n ó da sálámà yẹn padà.
Àwọn àbá kan wọn á ṣe mistake kan, wọn á ní tí ìyàn bá ti sálámà sí ẹ, tẹ́ bá rí pé kì í ṣe mùsùlùmí, ẹ dá lóhùn ìdákúdà. No! Al-Qur'an jẹ́ kó yé wa pé ẹ má sọ wípé ẹnikẹ́ni tó bá sálámà sí i lẹ́sẹ̀ fún mùmíní, kì í ṣe mùmíní, dáàbọ̀ ẹ̀ lè dá ohùn. Àwọn màláìka ni wọ́n da sálámà yín padà. Òun kọ́, kò sí tọ́kàn pẹ̀lú yẹn, òun kọ́ ló ní, òun kọ́ ló ní. Sálámà yìí làwọn akérèbù lọ jíbù, wọ́n jí wọ́n bù wọ́n wá ní kéwù la òfin wọlé.
Kéwù la ó fi wọlé ilé ológo, ilé aláyọ̀ o.
Kéwù la òfin wọlé. Ó ní kéwù la ó fi wọ ilé ológo. Níbo ní ilé ológo? Àlìjáná. Ọwọ́ ní kéwù la ó fi wọ ọgbẹ́. Òun ò sì lọ́nbi tí wọ́n ń kéwù, kò sì kéwù, kò sì lọ́nbi tí wọ́n ti ń kéwù. Ó sì mọ̀ pé Islam làwọn ti ń kéwù. Ó lóun ò lọ́bẹ̀ nítorí pé òun ò fẹ́ wọ ilé ológo. Ó wá ń kìlọ̀ fún ìwọ tó ń kúrò ní ilé ológo tó ń fẹ́ wọ ń bòmí. Ó wá sọ fún ẹ pé kéwù la ó fi wọlé.
Kéwù la ó fi wọlé ilé ológo, ilé aláyọ̀ o.
Kéwù la ó fi wọlé. Kí ni kéwù tá ó fi wọ àlìjáná? Ó náà ní salamu káwọlà mi rọ̀bì.
Rọ́bì Rahimi.
Ìyẹn dúró bẹ́ẹ̀. Àmì tó fi hàn yàn pé ibi táwa yìí ojú ọ̀nà ni. Ẹ̀ẹ̀kejì tá a bọ́ sórí ẹ̀ náà ní orí ọ̀rọ̀ Suratu Fatiha. Suratu Fatiha lèmi rẹ̀ ń ké lójoojúmọ́. Ìyàn ò sì ẹlòmíì ò ronú sí i bí wo láyà ife jẹ́ tọ́lọ́run fi ṣe ntí jẹ́ òun gan lápè ní Al-Qur'an. Ọlọ́run ní alihamdulilayi rabbil alamin.
Alhamdulillahi Rabbil alamin.
Gbogbo àwọn èèyàn tó ṣiṣẹ́ tí wọ́n á láṣẹ yọrí tí wọ́n àìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ojú tì í.
Alhamdulillahi Rabbil alamin.
Ẹni tí yóò tajà tí yóò jèrè tí ò ní yọ tí yóò fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ̀, ojú tì í.
Alhamdulillahi Rabbil alamin.
Ọlọ́run tó dá sámà tó dá ilẹ̀, ó wá dá gbogbo ohun tó dá, ó wá rí pé òun ṣe láṣẹ yọrí, ó rí pé òun dá, ó dá, ó wá fún rẹ̀ sọ pé alihamdulilayi.
Alhamdulillahi Rabbil alamin.
Ọ̀rọ̀ yìí wá dàbí ọ̀rọ̀ aláǹgbá darí kan. Aláǹgbá darí kan torí òkè jábọ́, ọbọ̀ ilẹ̀ pọ̀tọ̀, owó ọ̀tún kò rí ẹni kí, owó òsì kò rí ẹni kí, ọba tún lórí pé ọkùnrin.
Alamin.
Ọlọ́wọ́ wo àwọn àkọ́ tó dá lọ, ó rí pé ó dá pípọ̀, ó wá fún rẹ̀ pé téyìn gan ọba lè dúpẹ́ lọ́wọ́, ẹ jẹ́ kéèmí fúnra mi tí mo ní nǹkan mi kí n dúpẹ́ lọ́wọ́ ara mi.
Alhamdulillahi Rabbil alamin.
Arahmani.
Arrahman Arrahim.
Bàbá kan bí mi nílùú Ọ̀yọ́, ó nígbà tẹ́ ẹ̀ ń ṣe wáàsí pé Islam lọ́nà, Islam lọ́nà, Islam lọ́nà, Islam lọ́nà, ẹ̀ ẹ́ ṣe táwọn tí ì jẹ́ mùsùlùmí tí wọ́n fi ń lówó lọ́wọ́ ju mùsùlùmí lọ. Nítorí mi nù ibi tí làákàtì tiẹ̀ ti lọ nù. Mo ní wẹ́ ẹ lówó lọ́wọ́ ju mùsùlùmí lọ o, ṣùgbọ́n ẹ lá ẹ ní ọkàn àti náwó ju mùsùlùmí lọ. Ntí mo rí nìyẹn. Ẹ̀hẹ́n, torí pé pásítọ̀ mi tẹ́lẹ̀ náà, mo mọ̀ bá ṣe ń gbà. Gbogbo ètò tí wọ́n ṣe lónìí, kò sí bí wọ́n ṣe ń ṣe tán tá a fa lè pa 50,000, ṣùgbọ́n ìwọ̀n àbọ̀ tó wà bí báyìí bá tí mo wà pásítọ̀ tí n bá fẹ́ gba owó, màá gba 2-3 million kúrò bí báyìí, tó sì jẹ́ pé pẹ̀lú sùúrù ni wọ́n sì mú rí àgbẹ̀.
Àtẹ̀rín.
Ẹni tí ò ní yọ kọ̀wé wá fún mi pé tó bá ti di ọ̀la Monday, kò sí owó tó tó yẹ kí mo fẹ́ fílẹ̀, màá fi 300,000 níbẹ̀ lọ́la Monday kó tó di 3 o'clock, owó kò wá báyìí. Mùsùlùmí ò ṣe bẹ́ẹ̀. Ẹnìkan béèrè lọ́wọ́ mi pé wọ́n dàbí bá pé owó làwọn mùsùlùmí gbé fún yín tẹ́fí di mùsùlùmí gbogbo ẹ̀. Mo ní Yorùbá náà lọ sọ wípé ẹni tí yóò fún wa lásán tọrùn ẹ̀ lákòókò. Mo wá ń bi bàbá náà jọ náà tó ní owó ní mùsùlùmí gbé fún mi tí mo fi di mùsùlùmí. Mo ní nínú gbogbo ìmáàmù tí ń bẹ ládùúgbò yín, mélòó lẹ́ ń sanwó oṣù fún?
Ń gbowó oṣù.
Ẹni ẹ máa kírun fún wa, àsanwó oṣù fún wa. Mo lọ da gbogbo pásítọ̀ ń gba owó oṣù.
Mo ní ẹ̀ṣẹ̀ lẹ́ni.
Àbí?
Mo ní gbogbo imam tí ń bẹ ládùúgbò yìí, ta ní ìjà máa ń tọ́ àwọn ọmọ school ẹ̀, àwọn ọmọ ẹ̀ ní school?
Kò sọ.
Ah, ó ní kí ni sáwọn alábàá bímọ ni. Mo ní ẹ̀hẹ́n, ara ẹ̀ nù. Mo ní gbogbo ìjọ. Mo nígbà tí a wà ní pásítọ̀, mi ò mọ iye tí wọ́n ń ta kóńgò gàrí lọ́jà, mi ò mọ iye tí wọ́n ń ta ráìsì lọ́jà. Tẹ́ bá wọ ẹ̀yẹ̀ kúlẹ̀ mi, adìyẹ tó bá wù ẹ́ ló mú pa eyín adìyẹ wọn ó tó léra wọn ní kíchìn, iṣu gbogbo ẹ̀ wọ́n máa kó wa ni. Èyí tí ó bá gbé nǹkan fún imam ládùúgbò wọn, àgbàdo àgbàdo tó ti gbẹ tó ṣe é ṣe jẹ tó ti rí pé ilé yìí ti gbẹ jù.
Tó ti Tí ó Ẹ lọ gbé owó lè máàmù.
Mi yọ darí ẹ̀ sọ́dọ̀ ìmáàmù.
Ìmáàmù ẹ bá fọ́ bà.
Ẹlẹ́yà wa máa sògì sògì sògì, ìmáàmù ọwọ́ amógi mogi mu, àlọ́ alọ́ máa já mọ́ ọ lọ́wọ́ ní ìṣẹ́jú márùn márùn.
La ilaha illallah.
Mo ní ilé ní lọ́wọ́ ń tì í nù, kí ni ìyẹn wà wò ń bẹ̀ tí yọ wà sọ pé òun ló wù ú bí bá ṣe wà màkánà náfṣẹ àǹtómìnù.
Illa bi'iznillah.
Bí bá ṣe kọ́ lọ́hún ṣe tán láti sọ̀yàn di mùsùlùmí, kéèyàn wá wà ní pásítọ̀ kó wá sọ pé òun fẹ́ di mùsùlùmí, kí ló wù, kí ló lè mú ẹ? Mo ní bàbá. Bí Christian bá fẹ́ fún pásítọ̀ lówó, envelope ńlá ni. Mi yóò gbé ilẹ̀ yóò wá fún wọn. Ó ní àfa etí ọba fún ìmáàmù lówó láàárọ̀. Ìjọ kejì àtàlẹ́ yóò ti sẹ́ better life 10 10 naira yóò ti sẹ́, yóò sẹ́ mi 5 5 naira, bá sẹ́ 5 5 naira bíi mẹ́ta, yóò wá sẹ́ 10 10 naira yóò báyìí máa ń bá sálámà síbà láàárọ̀, ọ máa la àwọn àjàmá bọ̀. Ọba débi tí bàbá owó yìí kò lè dárúkọ yìí owó yẹn o, 10 naira ló mú jáde, ṣé owó yìí ẹ bá mi fi tọrọ.
Owó eléyìí.
Ẹnujọ́ mẹ́ta yìí ṣe ń ṣe ségesège.
Ẹ̀jẹ̀ rókò.
Ṣe ń ṣe ségesège ló mú 10 naira wá. Bó o ní iṣẹ́ òjò lè ṣe ségesège?
Yóò
Ẹ mọ̀ pé ìpọ́njú ní 10 naira.
Àbí?
Ojú tí ń pọ́ 10 naira ẹ wá fi ń tọrọ bẹ́ẹ̀ fẹ́ kíkọ́ ojú kú ọ̀bẹ. Kí lẹ́yìn gan gbé dání ìpọ́njú ni. Ẹ bá ní tẹ́wá tún rí eléyìí. Ìyàwó ya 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 ìyá Zainab. Ìyàwó ya ya Ọlọ́run dídì yẹn á fún mi ni.
Ọlọ́run yẹn.
Àbáyé ní owó gbà lọ́wọ́ ẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ó dídì yẹn á fún mi ni. Ńbọ̀ bá tọrọ yẹn lọ, yóò tún mú mi. Bàbá tó ṣètàjú mọ́jọ́ rẹ̀ bá Amina.
Allah.
Amina. Nbàtà bá ti aláàbí ọba ka gbogbo ẹ̀ pátá tí 50 naira fi parí, ó ti sùn ìmáà. Ibi tó ti bẹ̀rẹ̀ ìmáàmù ọmọọmọ, ibi tó dé dúró lọ mọ́ọ́mọ́ yóò bá ní gbogbo ń tá a wí.
Lọ́la ti gbọ́ eléyìí gbọ́ òye lálá òra sájà. Ó ti sáyìn ti pẹ́, ó ti sáyìn ti pẹ́, ìsakúsà nù.
Àbá mo ní rárá pásítọ̀ gbì lówó ti pásítọ̀.
Allah.
Yóò ti páàkì ẹ̀ sínú envelope, yóò gbélé lọ́wọ́ ni, kò sàròyé ń bẹ̀. Àwa la máa béèrè nínú ìjọ pé ta ló fẹ́ fún Jésù lówó, kí ni Jésù fi fowó ṣe?
Àbí?
Kí ìmáàmù béèrè lọ́wọ́ àwọn àjàmá pé ta ni ó fún anábì Muhammad lówó.
Ń bo.
Wọn lọ lórí ibú ẹ ti jẹ gbèsè, ṣé mo rán ẹ ló pé gbèsè ni?
Ó ti jẹ́wọ́ ilé.
Ọgbọ́n tí mùsùlùmí gbọ́n lágbójú ló yẹ kó dàbí gbà pé àdúrà àwọn ìgbà ìyẹn ipò tó lóhùn. Yorùbá lọ sọ wípé ẹ̀dá omi tútù síwájú kẹlẹ̀ ṣé kí ni?
Kẹ́lẹ́ tẹ́lẹ̀.
Yorùbá fẹ́ máa tẹ ilẹ̀ tútù láì dá omi tútù sílẹ̀.
Allah akbar.
So possible ṣé wọ́n máa yan Ọlọ́run jẹ ni? Mo sọ fún yẹn pé kò rí bẹ́ẹ̀, ẹ̀yin ní ọkàn àti náwó ni, àwa mùsùlùmí àní kọ́ máa wá ni, kọ́ máa wá ni àìṣe kọjá ni.
Allah.
Yorùbá dẹ̀ ní bí èèyàn bá di ọwọ́ báyìí, èyí tó dì mọ́wọ́ náà ní ọwọ́ àbẹ̀ ẹ́ tó bá ti yà báyìí, ìyẹn ó jáde ní ọwọ́ rẹ̀.
Tí ó yá.
Sẹ́mu àwọn Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ń bà mí máa jókòó rúrúrú máa ní àbí àwọn Yorùbá lọ́ba àbí wọ́n jọ pinlẹ̀ ayé pẹ̀lú Ọlọ́run, lórí gbogbo ọ̀rọ̀ wọn máa ń padà já sínú Àlùkùránì.
Allahu akbar.
Ọlọ́wọ́ ní àrà wọn sọ bàbá yẹn pé Arahmani lọ́lọ́, pé Ọlọ́run ní ẹgbà tí mo ti lè dá yín sórí ilẹ̀ ayé, èmi ni màá bọ́ gbogbo yín.
Ar-Rahim.
Ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí o, màá kí ọ. Òun ló fà á tó òjò bá ń rọ̀ nílé mùsùlùmí, yóò máa rọ̀ nílé Christian, yóò máa rọ̀ nílé aboìsà, yóò tún máa rọ̀ nílé tí ò ṣe Christian, tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe aboìsà. Ọlọ́run ti mọ̀ pé òun ló dá wa, òun ní Yóò kẹ́ wa, gbogbo wa náà ni yóò sì kẹ́ láyé, ṣùgbọ́n
Ar-Rahim.
Àsàkẹ́ ọ̀run ni. Tọ́bọ̀ wa dà kí á mọ̀, yóò wá máa sà pé, ah, ìgbà tó wà láyé ó ṣe tèmi, èmi náà ó ṣe tiẹ̀ lónìí. Ìgbà tó wà láyé ò lè ṣe tèmi, èmi sì lè ṣe tiẹ̀ lónìí.
Allah.
Àsàkẹ́ ọ̀run ni. Àjọkẹ́ ayé ni.
Maliki yawmiddin.
Ọlọ́run ní Maliki yawmiddini. Èmi Ọlọ́run ọba, èmi ni mo jẹ́ ọ̀gá, èmi ni mo jẹ́ ọba ọjọ́ ìdájọ́. Kò sí ẹnì kankan tí yóò gbómi lẹ́nu lọ́jọ́ ìdájọ́.
Maliki yawmiddin.
Lọ́ọ̀yà kan sọ fún mi lÓgbómọ̀ṣọ́, ó ní gbogbo ìdájọ́, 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 àwa mà ní lọ́ọ̀yà, àbá Ọlọ́run fà á. Àwọn ẹjọ́ tá a tẹ́kùn sí Ọlọ́run tó ń gbọ́, wọn máa wò pé òótọ́ mà ní o, ó jẹ́ kí n lè ṣe lé.
Ẹ jẹ́ ká yẹ ẹ̀yìn.
Àwa máa sọ fún gbẹ̀ngbà tí ò ṣe náà ni ò jẹ́ káwa lè ṣe báyìí.
Ọlọ́run ti Jésù.
Mo ní, ah, kèfèrí. Mo ní mo wò ó mi tí ìyá lè jẹ lára ẹ nínú iná. Mo wá rí i pé gbogbo ara ẹ ọ̀kàkọ̀ọ̀rá ni, yóò máa yọ ni.
Maliki yawmiddin.
Mo ní Ọlọ́run ní ọjọ́ àlùkìyámà, wa tara nasa sukara.
Wa ma hum bisukara walakinna azaballahi shadid.
Wa ma hum bisukara Ọlọ́run ní tó bá dọjọ́ àlùkìyámà, wa tara nasa sukara. Ẹ rí gbogbo àwọn èèyàn sukara, wọ́n dàbí ìgbà tí wọ́n yó, ìlàkàyè ò lè sí mọ́.
Wa tara an-nasa sukara.
Lọ́ọ̀yà ò lè ní ìlàkà, kò tí ì lè rántí pé òun ṣe lọ́ọ̀yà rí.
Wa tara an-nasa sukara.
Adájọ́ ò lè rántí pé òun dájọ́ lórí ilẹ̀ ayé rí, bẹ́ẹ̀ bá pè é ládájọ́ rẹ̀, ó ní má pè mí lórúkọ tí ì ṣe tèmi.
Tara an-nasa sukara wa ma hum bisukara.
Wàlákínà.
Walakinna azaballahi shadid.
Ìyà Ọlọ́run jọ náà, bí èèyàn bá ń wo iná àlùjánnà mà, yóò máa jó pé, "Ah! Ọlọ́run, báwo ni màá ṣe bọ́ lọ́wọ́ kìíní lónìí?" Kò ní jẹ́ kí wọ́n rántí tí yóò wí wájú Ọlọ́run.
Allah Akbar.
Ọlọ́run ló ní kò sí àròyé ńjọ́ náà. Èmi ni mo jẹ́ ọ̀gá ńjọ́ yẹn, n tí ń bá wí ni làṣẹ́gun ńjọ́ náà.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ Ọlọ́run ọba là á máa sìn, ọ̀dọ̀ rẹ láti máa tọrọ ìrànlọ́wọ́.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Mùsùlùmí ò láǹfààní láti tọrọ kankan lọ́dọ̀ kankan lẹ́yìn Ọlọ́run. Wọ́n á sọ pé Ọ̀ṣun ló lè ṣe, Ifá ọba ẹ ṣe, lágbájọ́ èkìní kan ọba ẹ ṣe, Jésù ó ṣe. Kò sí gbogbo ohun tí wọ́n ń dá orúkọ yìí, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni.
Allah.
So wọn ò wá lè ṣe kankan fún èèyàn lẹ́yìn Ọlọ́run. Iyyaka na'budu wa
Wa iyyaka nasta'in.
Ìdí náà torí àsìkò.
Ihdina siratal mustaqim.
Mo ní ẹ̀sìn mẹ́ta ní bẹ. Mo sọ ní Kánò. Àfáà kan dìde sọ fún mi pé kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀, pé ẹ̀sìn ẹyọ kan náà ní, òun náà ní Islam. Mo ní ẹ̀yin náà rí wí. Bẹ́ẹ̀ bá sọ pé ẹyọ kan yẹn ló wà, ẹ rí wí. Bí èèyàn bá sì sọ pé mẹ́ta ni, ẹ rí wí. Ṣùgbọ́n Suratu Fatiha ní mẹ́ta ló wà.
Allah.
Mẹ́ta tó wà yẹn ni pé sirata lazina an'amta.
Siratal ladhina an'amta alayhim.
One.
Ghayril maghdubi alayhim.
Two.
Waladdallin.
Three. Ẹ̀sìn Mẹ́ta tó bẹ̀ ni a sì máa tu wẹ́wẹ́wẹ́.
Allah.
Àkọ́kọ́, sirata lazina.
Siratal ladhina an'amta alayhim.
Ọ̀nà kan, àwọn ọ̀nà ẹ̀tọ́ wá sọ̀nà àwọn kan tọ́lọ́hun ti ṣe ìfọ̀kànbalẹ̀ ọkọ̀ fún, tọ́lọ́hun sọ fún wọn pé la khawfu alayhim.
Wala hum yahzanun.
Ọ̀nà kan ni wọ́n tọ̀. Òun náà ní Islam tá Ànábì Ibrahim fi lélẹ̀. Ìyẹn lẹ̀sìn àkọ́kọ́, òun náà ní ẹ̀sìn Islam. Ghayril maghdubi alayhim.
Ghayril maghdubi alayhim.
Kì í ṣe ẹ̀sìn àwọn kan tọ́lọ́hun bínú sí. Bí ìgbà tí èèyàn gbé òkúta kalẹ̀ tí ń gbé lọ́lọ́hun, èèyàn ń bọ̀ ọ̀pẹ, ó ń bọ igi, èèyàn fúnra ẹ̀ lọ gbé nǹkan kan kalẹ̀, ó wá ní èṣù ní lóríta. Ṣé èèyàn lè sin èṣù kó padà jèrè? Ìyẹn ò lè bó èṣù kó jèrè. Ọlọ́run ní Allaha la yaghfiru an yushraka bihi.
ومن يغفر ما دون ذلك لمن يشاء.
Innama, oya. Wa man yushrik billahi.
ومن يشرك بالله فقد افترى إثما عظيما.
Ọlọ́run ní inna Allaha, èmi Ọlọ́run ọba.
إن الله لا يغفر أن يشرك به.
Èmi Ọlọ́run ọba, èmi ò ní forí jì ẹnì kankan tó dà nǹkan míì pọ̀ mọ́ èmi Ọlọ́run. Ó pe igi lọ́lọ́run, ó pe odò lọ́lọ́run ni, odò ló lè fún ẹ lọ́mọ, igi ló lè fún ẹ lọ́mọ, ifá ló lè bá ẹ ṣe. Ọlọ́run ní èmi ò ní forí jì ó ń tọ̀.
ويغفر ما دون ذلك لمن يشاء.
Ọlọ́run wa ní nínú àwọn ẹ̀ṣẹ̀ tó kù, mo lè forí jì o. Ṣùgbọ́n
ومن يشرك بالله
ẹ̀dákẹ́ẹ̀dá tó bá pè nǹkan míì lọ́lọ́run lẹ́yìn èmi Ọlọ́run ọba.
فقد افترى إثما عظيما.
Ẹni òǹtọ̀hún ti dẹ́ṣẹ̀ tó tóbi jù, tó tóbi jù. Oríṣiríṣi, oríṣiríṣi ibi mẹ́ta ló ti sọ̀rọ̀ yẹn. Eléyìí olóńtọ̀hún ti dẹ́ṣẹ̀ tó tóbi jù. Ìkejì, ó ní innama yushrik billahi faqad harama alayhi janna. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá pa nǹkan míì pọ̀ mọ́ èmi Ọlọ́run ọba, mo ti ṣe àlìjánnà lẹ́wọ̀ fún un. Tábà ní kèfèrí ló ní iná, ìyẹn ò jẹ̀bi ní tálùkùránì àwọn wí nù. Èyí tábà ṣe nbì kan lẹ́wọ̀ fún un, kò lè wọ bẹ̀.
Allah.
Tó bá tún dé bòmí, yóò tún ní faqad dọ́ọ̀là dọ̀là ìlú mubin. Yóò láwọn yẹn ti ṣìnà, wọ́n ti kúrò lójú ọ̀nà. Béèyàn bá ń lọ sí Ìwó, béèyàn bá ń lọ Ìwó, tó bá ṣìnà gbọ̀nà Ìkirè, ẹ rí i pé ọ̀nà tó sì jìn, ó ti jìnnà jù. Bẹ́ẹ̀ náà ló ti rí. Òun lẹ̀sìn mẹ́ta, èkejì nìyẹn. Ìkẹta, wàlà
ولا الضالين.
Tàbí àwọn tó ti ṣìnà kúrò lójú ọ̀nà. Ọlọ́run ní wàmínà lazina qalu inna nasara.
أخذنا ميثاقهم فنسوا حظا مما ذكروا به فأغرينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة.
Ọlọ́run ní wàmínà lazina qalu
ومن الذين قالوا إنا نصارى.
Ọlọ́run ní àtàwọn èèyàn tó sọ pé àwa ní Nasara, àwa ní Christian. Ọlọ́run ní
أخذنا ميثاقهم.
Àjọ dá, wọ́n bá mi dá májẹ̀mú kí wọ́n tó kúrò lọ́run ni o. Kí ni májẹ̀mú tí wọ́n dá náà ni pé iyyaka na'budu wa
وإياك نستعين.
Gbogbo ẹ̀dá tó bá wá sórí ilẹ̀ ayé, májẹ̀mú tí yóò dá lọ́run kó tó wá ilé ayé ni. Ṣùgbọ́n Al-Qur'an nígbà tí wọ́n dé ilé ayé.
ونسوا حظا مما ذكروا به.
Ẹni tí mo pa wọ́n láṣẹ kí wọ́n máa ṣe tí wọ́n bá wà lórí ilẹ̀ ayé, wọ́n gbé wọn jù ú lẹ̀, wọ́n gbàgbé ẹ̀ pátápátá.
فأغرينا بينهم العداوة والبغضاء.
Ọlọ́run ní fàgẹ́rẹ́ náà bẹ́ẹ̀ náà hùn lè àdáwà tó wà lùbàgẹ́dá. Ọlọ́run wa ni mo rò, mo wá rò tí màá ṣe fún wọn tí yóò dùn àwọn náà. Mo wá fi ọ̀tá àti kórìíra sí wọn lára.
والبغضاء.
Wà lùbàgẹ́dá, mo fi ọ̀tá àti kórìíra sí wọn láàrin. Sẹ́lẹ̀ ò lè lọ kérúbù, Kérúbù ò lè lọ tíbà, tíbà ò lè lọ CAC, CAC ò lè lọ synagogue, Synagogue ò lè lọ Catholic, Catholic ò lè lọ Apostolic.
Láíláí. Kò lè Kò ní ṣeé ṣe. Kò lè yíbọ̀. Láíláí. Kò dàpọ̀ mọ́ra wọn.
Ọ̀tá, ìkórìíra àtọ̀tá sí wọn lára.
إلى يوم القيامة.
Tábà ti wà ládùúgbò, tábà ti gbé Allahu Akbar, Allahu Akbar, a máa béèrè pé níbo ni mọ́sálásí wà ládùúgbò yìí.
Allah.
Èèyàn ó sì kúrò ní báńkì lódó, yóò sì wọ́kọ̀ dé Mọ́kọ́lá pé òun lọ ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì mélòó tó kọjá kó tó dé Mọ́kọ́lá?
La ilaha La ilaha illallah.
Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ní àdá ọ̀tá àti kórìíra sí wọn láàrin.
والبغضاء
إلى يوم القيامة.
القيامة.
Ọlọ́run ní bọ̀rọ̀ wọn ṣe rí nù títí dọjọ́ àlìkíyàmọ̀.
أهلا وسهلا. شيخنا سعد الله.
Akí bàbá wa Shehu Sadala. Bàbá. Bàbá wọlé. Araba. Náà, araba. Náà, araba. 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 Náà. Gbogbo wa ká pariwo Allahu Akbar.
Allahu Akbar.
Àwọn ṣe sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Bàbá Akin, ẹ káàbọ̀ sáà ní wa àríyànjiyàn tọ́lọ́run kò ní dàrú. Lọ́la tọ́lọ́run fi jọlọ́run lọ́la iná tì ní.
بسم الله الرحمن الرحيم أعطيناك الكوثر فصل لربك وانحر.
Ilé ayé ọmọ àlìkíyàmù Ọlọ́run ní gbọ́ ọ̀rọ̀ ó ṣe máa wà ní títí dọjọ́ àlìkíyàmù.
يوم القيامة.
Ẹ̀sìn mẹ́ta ni mo yọ jáde nínú Suratu Fatiha. Bàbá àbí bí kì í ṣe bí wọ́n ṣe ké ni mẹ́ta yìí ló wà. Ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta yìí ní kò tọ́lọ́run fi wọ́n sí, kò sí tí kì í ṣẹ̀sìn. Bí èèyàn bá jí láàárọ̀ tó bá ń forí balẹ̀ fún ìyàwó ẹ̀, ẹ̀sìn ní í ṣe. Ṣùgbọ́n ẹ̀sìn wo gangan lọ́lọ́run lọ́wọ́ sí ẹ̀ńtà ń bá bọ̀ nìyẹn. Èmi pèlè nìkan jọ ń ṣe àríyànjiyàn ní ìlú Ẹdẹ. Ó wá ń bi mí léèrè pé ńgbà tí mo sọ pé Islam lọ́nà, kí ni àmì dájú? Mo ní àmì dájú ni pé Ọlọ́run fọwọ́ sàyà pé ìnàdínà ìdàláyè
Al-Islam.
Mo ní Bíbélì rèé, ibi tọ́lọ́run bá sọ pé Kìrìsìtẹ́nì tilẹ̀ sìn ẹ̀ fi hàn mí.
Ọmọ wa.
Kò ní rí tálíkì àmọ̀tò.
Láíláí.
Nítorí pé kò sí. Ó ní ẹ báyà wọn rántí kọ́ńbà yẹn. Mo lé Ọlọ́run ti wà yìí gbàgbé nǹkan. Ọlọ́run tí kì í gbàgbé.
Ètò ìgbàgbé ni wá tẹ̀lé.
Mo wá ní gbogbo nǹkan ni wọ́n rántí kọ, wọn ò wá rántí kọ ohun tó torí ẹ̀. Olórin kan lọkùnrin olórin ní kí la wá ṣe láyé o?
Kí lọ́lọ́run dá wa sáyé fún ní?
Náà.
Kí la wá ṣe láyé? Kí lọ́lọ́run dá wa sáyé fún? Ìbéèrè ni fẹ́ni tó lọ́rọ̀ jinlẹ̀, kí la wá ṣe láyé gbogbo wa.
Inú àwọn tí máa ń kọrin tí máa ń dùn mọ́ mi, olórin ni, torí pé gbogbo wa ìgbà tá dórí ìlà yìí àgbàgbé ń táwa ṣe, à ń lé pé ń dà ń dà ń dà ń dà là ń lé kiri. Ntọ́lọ́hún torí ẹ̀ dá wa wáyé, kò sí ẹni tó kí àláti mọ̀ pé kí ni reason kí èèyàn tiẹ̀ jí láàárọ̀ kó béèrè pé ilé ayé tí mo wà yìí, kí ni mo tiẹ̀ wá ṣe. Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹnìkan ní oníṣèpé ká wáyé, ká kọ́lé, ká bímọ, ká lówó, ká gbádùn ayé, Ká sì kú ọ̀sán, ká sì padà sọ̀rọ̀.
Ká sì kú ọ̀sán. Àbí?
Àà, mo ní ìyẹn jẹ́ pé ilé ayé ilé fàájì ni.
Allah.
Tọ́pọ̀ wá jẹ́ pé ntọ́lọ́run dá wa ká wá sáyé ká wá ṣe fàájì, kí ló dé tí ìṣòro fi wà?
La ilaha illallah.
Kí ló wá dé tẹ́lòmíì kan ò rí owó fàájì? Tó bá jẹ́ pé nítorí ẹ̀ dá wa yóò ti fún wa ní tá a fi ṣe fàájì, àníìdí láti ṣe wàhálà tàbá tó rí láyé.
Allah.
Ṣùgbọ́n òun tó dá wa, ó ní reason tó fi dá wa. Ìkan sọ fún mi pé ẹ tẹ́bà yàn bá ti dá ayé tó lówó tó lọ́lá, ó ti rí ayé ṣe. Ó ní kò rí ayé ṣe. Ọlọ́run ní mà ń dẹ́kun yẹn fọ́tù.
Wa ma inda Allahi baqi.
Ntí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín tán ni gbowó ọ̀bá tán, olówó ọ̀tán yóò fowó lẹ̀. Àríṣekọ́ládà sówó ẹ̀tọ́ ni?
Ọ ti lọ.
Sédúkìá ẹ̀tọ́ ni?
Kò lọ.
Sọ́lá rẹ̀ tọ́ ni?
Kò tán o.
Ṣùgbọ́n òun lọ tán ló fọlá lẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ ni mo ní tó bá jẹ́ pé torí ká wá gbádùn ayé lọ́lọ́run torí ẹ̀dá wa, á lè máa kú. Tó bá jẹ́ pé ká wá kọ́lé ẹ̀ tí ìrì tó kọ́lé tó lò ní gbàǹjo.
La ilaha illallah.
Ọlọ́run dákun má jẹ́ agbó gbàǹjo kọ́ tún lé wa o.
Àmín ya Allah.
Ẹ̀ tí ì rí ni.
La.
Ọlọ́run wa ní gbogbo nǹkan wọ́n yìí kì í ṣe òun mú torí ẹ̀dá yẹn. Wa ma khalaqtul jinna wal insa
Illa liya'budun.
Mo wá béèrè lọ́wọ́ ọkùnrin pé ntọ́nà wá torí ẹ̀dá wa kò wá rántí kọ́ sínú Bíbélì tì í. Ó dà tẹ́ ẹ̀ bá rí ń bẹ̀, ẹ̀ má bọ̀ wá sínú Àlùkùránì tiwa, ọ wà ń bẹ̀ ni pé inna dina indallahi
Al-Islam.
Mo ní tó fún ẹ̀mí lọ́kàn balẹ̀ nìyẹn. Tí ẹ bá wo ní Bíbélì, ẹ bá àlùwàlá, ẹ bá irun kíkí. Tẹ́ bá lọ sínú àwọn abo ìsà, tẹ́ bá lọ sínú Ifá, wọ́n á pe Ifá yìí ní odù òtúra méjì.
Òtúra méjì.
Odù òtúra méjì, odù tí ń tu èèyàn lára.
Allah. Méjì.
Méjì. Bó ní Ifá bá fẹ́ tẹ Ifá yìí, yóò fa ìlà kan, yóò fa méjì lẹ́gbẹ̀ẹ́, yóò fa ẹyọ kan, yóò fa ẹyọ kan. Tẹ́ bá kà á, márùn ni táǹpẹ̀ ní wákàtí 5.
Allah.
Torí pé odù òtúra ni wọ́n pe odù yìí. Ẹ rí i pé bí èèyàn bá ń kírun, tí ẹ̀dá ń kírun, ẹ máa wo iwájú ẹ̀, yóò máa dání, ojú ọ̀ máa dání. Ojú tó fi balẹ̀ fún Ọlọ́run, ojú tó fi balẹ̀ fún Ọlọ́run. Oríkórí kì í fún ẹni tí bá ń kírun dédé.
Àṣàṣì yìí báyìí tó bá ń kírun déédéé torí pé ntí fi ń sí Ọlọ́run nù.
Allah.
Bí ntí bá ń kírun déédéé, bá ntí bá ń kírun déédéé, tí ó bá fà àlùjánu, tí òjò fà, tí ó bá fà fún kò fà, orí ọ̀tọ̀ yìí dàrú. Kì í dàrú rárá. Wọ́n pé odù yìí ní odù òtúra méjì. Ẹ bá kó one, wọ́n fa two, wọ́n fa one one, yóò jẹ́ márùn. Tápè ní wákàtí 5. Bàtí mo tún sọ yẹn wọ́n sọ pé bí òun ni mo ṣe mọ̀ pé wákàtí 5, ó ní bí wọ́n ṣe kí fáì, ó fi hàn pé irú ni wọ́n fẹ́ kí. Bó ní ifá bá wá fẹ́ kí ifá, yóò ní awo àjíkí làwọ àjíkí, awo àjígẹ̀ làwọ àjígẹ̀. Ọwọ́ ní awo méjèèjì ló lè mí láyé gúnrẹ́gẹ́.
Allah.
Bàbá jíṣẹ́ yé tá a sìn Òdùmarè.
Allah.
Àwọ̀ ọwọ́ ẹni fíní, ayọ̀ ẹni fíní, abójú ẹni fíní, awakọ̀ ẹni fíní, awẹ gbogbo ara ẹni fíní fíní. Awẹ gbogbo ara ẹni fíní fíní nítorí Èdùmàrè wọn kì í gbé inú ẹ̀gbin, wọn kì í gbé inú òkùnkùn. Ló ti fá fún afá kẹrẹ̀jẹ tó wé láwa ní karabata tí wọ́n fẹ́ léèrè pé ń bò ló ń lọ, tó ló ń lọ sí mọ́sálásí. Wọ́n ní tó bá dé mọ́sálásí kí ló máa ṣe? Ó ní tó bá dé mọ́sálásí òun máa sọ̀rọ̀ kábàkábà, ọ̀rọ̀ kàbàkàbà pé Allahu akíbárò, Allahu kábà kàbà, Allahu nasara alákàsàrà kọ̀ọ̀dánà akáwùsàrà kàlá kábà kábà kàbà lọ́jọ́ létí tiẹ̀.
Allah.
Ẹ̀yin náà wò ee ní ìlú kan bẹ Ọ̀là.
Ọ̀la.
Nílùú Ọ̀là.
Lẹ́jìgbò náà.
Lẹ́ẹ̀lú Èjìgbò.
Náà.
Wọ́n kọ́ chọ́ọ̀chì Ifá ń bẹ̀ yẹn.
Wọ́n kọ́ bẹ́ẹ̀.
Chọ́ọ̀chì yẹn tóbi gan.
Bẹ́ẹ̀ni.
Ifá ni wọ́n ń kọ́ bẹ̀. Pàtí mo wá ń ṣe wá sí lẹ́jìgbò, wọ́n wá gbọ́ pé mo wà lẹ́jìgbò.
Lẹ́jìgbò.
Wọ́n wá kọ ìwé sí Chief Imam Èjìgbò pé kí n má wá sí Ọ̀là rárá o, Ifá làwọn ń ṣe bí báyìí.
2006.
Mo ní ẹ ṣe Ifá yín dáadáa táwọn ọba wa ń bẹ̀.
Nǹkan wá wá gan ni o.
Ifá yẹn kò tí ì kú. Ẹ̀tún lọ da Ifá yẹn pa, ẹ̀tún tún dà. Mo wá tún ránṣẹ́ sí wọn pé tá bá dé ìlú ẹ̀ Ọ̀là, tá a bá bá Ifá, tá a bá bá Islam nínú Ifá, ẹlẹ́mi kúrò mbẹ̀.
Àbí.
Mo wá lọ síbẹ̀. Bàtí mo ṣe wá sí àwọn náà dúró pé a fẹ́ rí ibi tí Ifá ń bẹ nínú. Bí mo ti ṣe sọ pé ó dùn òtúra méjì ni wọ́n ti ń dúró ní.
Yes.
Wọ́n á rò pé èmi ò mọ̀. Ó dùn yín ní tábàjíṣẹ́ yín tá sí Òdùmarè. No, ẹ kọ́kọ́ wo níbi tó kọ́kọ́ gbé ná. Ó ní awo àjíkí láwo àjíkí, awo àjígẹ̀ láwo àjígẹ̀. Dákun, tábàjí ta lá ń kírun fún Ọlọ́run, ta lá ń tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Anábì Muhammad Ẹ̀ẹ́rì ni olú awo àjíkí láwo àjíkí, awo àjígẹ̀ láwo àjígẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó wá ní àjò méjèèjì ló lè mú ilé ayé gún rẹ́gẹ́ bí ìyàn bá gbà fún Ọlọ́run tó gbà fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ilé ayé ẹ ti dáa, ó nídìí láti sáré kiri mọ́.
Allah.
Tó bá gbà tọkàntọkàn, tó gbà fún Ọlọ́run, tó gbà fún Ànábì Muhammad,
Sallallahu alayhi wa sallam.
ilé ayé ẹ ti dáa. Ó wá ní tábà jíṣẹ́ yé tá a sìn Òdùmarè, àwọ̀ ọwọ́ ẹni fíní, ayọ̀ ẹni fíní, abójú ẹni fíní, awakọ̀ ẹni fíní, awẹ gbogbo ara ẹni fíní fíní.
Allah. Allah.
Nítorí Èdùmàrè wọn kì í gbé inú ẹ̀gbin. Pásítọ̀ ẹgbẹ́ owó lẹ́yìn lórí in the name of Jesus. Rashara kota mahara.
Amen. Amen.
Ìwọ tó yàgbẹ́ tó fi tọ́lẹ́tì òní. Ẹ mọ̀ pé àwọn ẹgbẹ́ kan máa ya katakiti wọn àìkú ọmọ ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fi tọ́lẹ́tì òní yóò yí máa yí ni bí ìgbẹ́ kúrí.
Láéláé.
Yóò máa yí lọ yí bọ̀ ni. Ìwọ tó sì wọ́n dáadáa ọwọ́ ìgbórí ilẹ̀ ẹ̀ mú kó rí ibú lẹ́gbẹ́ ṣe kún dákún tó ń ṣe ẹ́ ni.
Allahu akbar.
Odìdó lórí ìyàwó rẹ̀ pé sí òtítọ́ ọrùn kò wẹ́ jẹ́nàbà wọ́n wá tẹ́rí sí.
Allah.
Ó ní nítorí pé Èdùmàrè wọn kì í gbé inú òkùnkùn, wọn kì í gbé inú ẹ̀gbin, wọn kì í gbé inú òkùnkùn. Ló dífá fún àfa kẹrẹ̀jẹ̀ tó wé láwà ní karabata.
Allahu akbar.
Ẹ jọ gbogbo tó ń tú látòkè dé ilé kí nìyẹn o? Ìsìlámù ni.